Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ látorí ìtẹ́ ìgúnwà látinú àwọn ọ̀run wá. Ọ̀rọ̀ tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù sọ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. A mọ̀ọ́mọ̀ láti má tètè gbé àwọn ọ̀rọ̀ yìí jáde ni. Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti gbogbo àwọn tó ní ọ̀rọ̀, wọ́n ti gba ọ̀rọ̀ yìí láti ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2021. Ọlọ́run yóò ra ògo Amẹ́ríkà padà. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Biden, ààrẹ Amẹ́ríkà, wípé èyí ni àṣẹ láti ọ̀dọ̀ èmi Ọlọ́run ọ̀gá ògo. Wò ó, èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, n ó pa àwọn ìkookò àti kìnìún tí wọ́n ti bà Amẹ́ríkà jẹ́, tí wọ́n sì ti ta ògo ọjọ́ ọ̀la Amẹ́ríkà. N ó pa wọ́n lẹ́nu mọ́. Èmi yóò ra ògo Amẹ́ríkà padà, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Èmi Olúwa ni n kò fi àyè gba ibi láti ṣẹlẹ̀. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún Biden wípé kó má ṣe bu ọlá fún ènìyàn ju èmi Olúwa lọ. Kí ó bu ọlá fún ìbẹ̀rù èmi Olúwa. Èmi Olúwa ni kò fàyè gbà àwọn tí wọ́n ti pinnu láti bà ìgbéyàwó rẹ̀ jẹ́, ni kò fàyè gbà wọ́n láti ṣe àṣeyọrí. Èmi Olúwa náà ni n kò tún fi àyè gba ìmọ̀ àti ìpinnu àwọn ènìyàn tí wọ́n fẹ́ kí Biden kó ṣàìsàn kí wọ́n lè ráyè pa. Èmi Olúwa ni mo tú ìmọ̀ yìí ká tí n kò sì fàyè gba ìṣẹ̀lẹ̀ yìí láti ṣẹlẹ̀. Ọrọ̀ ajé Amẹ́ríkà yóò gbéra láti oṣù kejì ọdún 2022. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò fi àwọn tí wọ́n ń fẹ́ láti bà èyí tí ṣe ìjọba Biden jẹ́, èmi Olúwa yóò fi wọ́n ṣẹ̀sín, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Níwọ̀n ìgbà tí ààrẹ Biden tó ti yan àwọn ènìyàn dúdú sí ìṣàkóso ìjọba rẹ̀, wòó, ọrọ̀ ajé Amẹ́ríkà yóò gbéra. Kọ ọ́ sílẹ̀, ọrọ̀ ajé Amẹ́ríkà yóò gbéra láti oṣù kejì ọdún 2022 títí di oṣù kẹfà ọdún 2022. Iná òdì tí à ń dá lòdì sí ògo Amẹ́ríkà, èmi Olúwa yóò bomi pa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò bẹ Amẹ́ríkà wò. Èmi ó sì pa iná àìrí, iná òdì tó ń jó lábẹ́lẹ̀ lòdì sí ògo Amẹ́ríkà, tí ó sì ń mú kí ìjọba Biden kó máa mì ní ọ̀nà tí kò fi ààrẹ Biden lọ́kàn balẹ̀. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún ààrẹ Biden kí ó tètè ṣe gbogbo àwọn àṣẹ tí mo pa fún lórí ọ̀rọ̀ ààbò fún Amẹ́ríkà, kó ṣe ohun ìwúrí, kó sì jẹ́ kí àwọn wọ̀nyí mọ̀ wípé òun mọ rírì iṣẹ́ wọn.
Àwọn náà ni àwọn aṣojú Amẹ́ríkà káàkiri àgbáyé tí à ń pè ní ambassadors, àti àwọn agbófinró tí à ń pè ní law enforcement agencies, àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti gbogbo àwọn gómìnà. Kí ààrẹ Biden kó fún wọn ní àtìlẹ́yìn láti ṣiṣẹ́ wọn láìsí ìnira tàbí ìdádúró. Nígbà náà ni ìjọba ààrẹ Biden ni yóò ní ìtumọ̀ tí àwọn ènìyàn yóò sì gbóríyìn fún. A ó dá oore ọ̀fẹ́ Amẹ́ríkà padà ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò dá oore ọ̀fẹ́ Amẹ́ríkà padà ní ọdún 2022. Oore ọ̀fẹ́ náà ni wípé Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé wa. Nínú Ọlọ́run ni a ní ìgbẹ́kẹ̀lé. Torí náà, àti láti àkókò yìí lọ, gbogbo àwọn tó wà ní ipò aláṣẹ pátápátá lórílẹ̀‐èdè Amẹ́ríkà kí wọ́n padà láti máa hùwà, láti máa ṣe ìṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí tí í ṣe mọ́tò Amẹ́ríkà. Ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, President Biden. Ọ̀rọ̀ nípa ìṣòro tí ó ń kojú ààrẹ. Ìṣòro ààrẹ Biden la ó yanjú. Èmi Olúwa yóò yanjú ìṣòro ààrẹ Biden, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó wà nínú àkọ́rí yìí kò ṣeé sọ ní gbangba. Àwọn ọ̀rọ̀ náà ò ṣeé sọ ní gbangba torí pé ìṣòro abẹ́ aṣọ ni. Ààrẹ Biden kò gbọ́dọ̀ lo ọgbọ́n orí tara rẹ̀. Báyìí ni Olúwa wí. Biden kò gbọ́dọ̀ lo ọgbọ́n orí tara rẹ̀, ṣùgbọ́n kó wá àwọn ènìyàn tí wọ́n kún fún ọgbọ́n ẹ̀mí mímọ́, tí wọ́n ṣetán láti bá ìjọba rẹ̀, láti bá a ṣiṣẹ́ kí a má bàa da ojú ìjọba rẹ̀ dé ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ààrẹ Biden kó lọ sí ilé ìjọsìn láàárín ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2021 títí di ọjọ́ 2 oṣù kínní ọdún 2022. Báyìí ni Olúwa wí, Biden kó wá àkókò láti lọ sí ilé ìjọsìn láti lọ jọ́sìn fún èmi Olúwa láàárín ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2021 àti ọjọ́ 2 oṣù kínní ọdún 2022. Kí ó kúnlẹ̀ nílé ìjọsìn, kí ó fi ọlá àti ìyìn àti ògo fún èmi Olúwa. Ọ̀rọ̀ sí ààrẹ Biden àti ìdílé rẹ̀, a ò ní lè mẹ́nu bà á nítorí ó jẹ́ ọ̀rọ̀ ìkọ̀kọ̀ sí àwọn ìdílé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí Biden kó lọ sí ilé ìjọsìn ní ọdún tuntun. Àwọn ohun tí Ọlọ́run pa láṣẹ fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣe nílé ìjọsìn, a ò ní lè mẹ́nu bà á torí ó wà láàárín Ọlọ́run àti ààrẹ Biden. Ẹbọ tí Ọlọ́run béèrè lọ́wọ́ ààrẹ Biden. Ẹbọ tí Ọlọ́run béèrè yìí a ò ní lè sọ jáde, ṣùgbọ́n ààrẹ Biden ti mọ ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀, ó sì ti ṣe ìgbésẹ̀. A ó fi ìdí ààrẹ Biden múlẹ̀ tó bá tẹ̀lé àṣẹ èmi Ọlọ́run. Bí bẹ́ẹ̀ kọ́, a ó yọ ọ́. Báyìí ni Olúwa wí.
Tí Biden tó bá kọ etí kunkun sí àwọn ọ̀rọ̀ mi, a ó yọ ọ́ kúrò ní ipò, a ó sì fi ipò ààrẹ náà fún aládùúgbò rẹ̀ tó sàn jùlọ. Àmọ́ tó bá tẹ̀lé àwọn àṣẹ mi, ògo Amẹ́ríkà yóò rú nígbà ìjọba rẹ̀, yóò rú sókè gidigidi nígbà ìjọba Biden. Àwọn ènìyàn wọn kò sì ní gbàgbé orúkọ Biden títí láé. Orúkọ Biden yóò wà ní ìwé àkọsílẹ̀ nínú ìtàn Amẹ́ríkà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ààrẹ tó dára jù tó ti ṣe ìjọba ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn orílẹ̀-èdè kan wọn yóò gba òmìnira nípasẹ̀ Biden. Báyìí ni Olúwa wí, orúkọ ọ̀gá Biden tẹ́lẹ̀ rí kò ní ní òkìkí tó orúkọ Biden, nítorí orúkọ Biden yóò gbilẹ̀ gidigidi àti pẹ̀lú àwọn orílẹ̀-èdè ńlá kan tí wọ́n súnmọ́ Amẹ́ríkà, tí wọ́n súnmọ́ Amẹ́ríkà, wọn yóò gba òmìnira kúrò nínú ìdè wọn nípasẹ̀ Biden. Báyìí ni Olúwa wí, àwọn orílẹ̀-èdè yìí yóò gba òmìnira nípa ọ̀rọ̀ àti akitiyan ààrẹ Biden, nítorí èmi Olúwa yóò lo ọgbọ́n láti bá ààrẹ Biden rìn ní ọdún 2022. Èmi Olúwa yóò fún ààrẹ Biden ní òye àti agbára àti ìmọ̀ tó ju ìmọ̀ àwọn ààrẹ tó ti ṣe ipò ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ. A lè fẹ́ yọ ààrẹ Biden nípò. Báyìí ni Olúwa wí, tí ààrẹ Biden tó bá kùnà tàbí tó kọ̀ láti fi ọpẹ́ àti ìyìn fún èmi Olúwa, láti fi ògo fún ẹni tí ògo tọ́ sí, nígbà náà ni àwọn ènìyàn wọn yóò yọ ààrẹ Biden, wọn yóò fi ẹ̀sùn kàn án. Ẹ̀sùn yìí ni yóò wá jẹ́ kí a yọ ní ipò. Ẹ̀sùn yìí yóò gbóná rírí tí ó sì mú kí àwọn ènìyàn pariwo jáde gidigidi ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n tí ààrẹ Biden tó bá ti tẹ̀lé àṣẹ èmi Ọlọ́run, èmi Ọlọ́run yóò bà ìmọ̀ yìí jẹ́. Èmi yóò bà ìmọ̀ yìí jẹ́, bẹ́ẹ̀ ni a kì yóò yọ ààrẹ Biden nípò, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀rọ̀ sí ààrẹ Biden àti igbákejì rẹ̀ Kamala Harris. Èmi Olúwa yóò gbé ààrẹ Biden àti igbákejì rẹ̀ Harris níjà. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò dìde, èmi ó sì gbé Biden àti igbákejì rẹ̀ Kamala, èmi ó gbé wọn níjà lórí àwọn tí wọ́n ti dúró láti bà ìjọba wọn jẹ́ láti oṣù kejìlá ọdún 2021 títí di láàárín oṣù kejìlá ọdún 2021 títí di oṣù kẹta ọdún 2022. Èmi Olúwa yóò dìde, èmi ó sì gbè wọ́n níjà, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀rọ̀ sí olórí àwọn Democrats ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí orúkọ rẹ̀ ń jẹ́ Chuck Schumer, Senator Chuck Schumer, àti Speaker, ẹni tó ń sọ̀rọ̀, ẹni tí a fún láṣẹ láti sọ̀rọ̀ Ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré tí ń ṣe Speaker of the House of Representatives Nancy Pelosi. Ààwẹ̀ àti àdúrà fún Senator Chuck Schumer àti Speaker Nancy Pelosi, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó rọ̀ mọ́ a ò ní lè sọ jáde. Yálà Senator Chuck Schumer tàbí Speaker Nancy Pelosi yóò kọjá lọ bí ọ̀rọ̀ tó rọ̀ mọ́ àti àwọn ìgbésẹ̀ tí Ọlọ́run ní kán gbé kí ìṣẹ̀lẹ̀ ibi ó má bàa ṣẹlẹ̀, a ò ní lè sọ ọ́ lórí ẹ̀rọ alátagbà. Tó àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ máa kàn sí wa lóòrèkóòrè fún àwọn àsọtẹ́lẹ̀ tí a ó tún máa fi sórí ẹ̀rọ alátagbà tí ṣe íńtánẹ́ẹ̀tì. Ẹ kàn sí wa lórí YouTube channel wa. Orúkọ wa níbẹ̀ ni Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù.